Àfáà wí yìí, ó súnmọ́ àdéhùn lásán tí ò nílè rí nú. Yá àwẹ̀ tí ń bọ̀ yí o, mọ̀ ń ké gbogbo Al-Qur'anil Karim nínú àwẹ̀ yìí. Ó ti wà nú àníyàn pé bí ó bá ṣe agbára kò sí téèyàn lè dá ṣe. Ìran eléyìí tí ó nílè rí nú ni pé Ọlọ́run tó bá jẹ́ ń pàásì ìdánwò yìí, àbí nǹkan báyìí tí ń wá tó bá fi lé mi lọ́wọ́, gbogbo Ramadana yìí ń rí pé mo ké Al-Qur'anil Karim ń bẹ. Báwa bá ń wo ní ti èdè wa Yorùbá, a lè pàdé wọn àdéhùn náà ni, àmọ́ yàtọ̀ ń bẹ nínú ìdájọ́ wọn nínú ṣẹ̀ríà. Èyí tó bá ní àdéhùn nú, bọ́lọ̀ ń bá ní kéèyàn lágbára àti múṣẹ àdéhùn pé èèyàn fẹ́ ṣe tọ́lọ́hun tó sì rí múṣẹ, fabiha wa ni'mat, Alhamdulillah. Inú ọrẹ Ọlọ́run tí máa ta ẹni ọba wù ní kéèyàn ó gbèrò nǹkan kó sì bẹ́ẹ̀. Bí ọba wá ṣe ṣe bẹ́ẹ̀, tọ́lọ́run náà sì mọ̀ pé kò lágbára rẹ̀ ní òjò ṣe, èyí wọn ò ní ẹ̀ṣẹ̀ nú, kò sì ní tanràn nú pẹ̀lú. Ká wá bọ́ sórí ẹlẹ́ẹ̀kejì, èyí tá a pè ní kíni? An-nadhiru. Òun ní ìdájọ́ tí ẹ wá ọ̀pọ̀ díẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé bẹ́yàn bá ti lérí fọ́lọ́run pé òun ó ṣe nǹkan báyìí, Ọlọ́run ò tú láàsì wa ká lérí ká tó sìn òun. Àmọ́ ńjọ́ téèyàn bá ti lérí pé òun ó ṣe nǹkan báyìí, ó ti di okùn tó so sí rẹ̀ lọ́rùn tí kò gbọ́dọ̀ má mú ìlérí náà ṣẹ. Bí ó bá mú ṣẹ, ọ̀sẹ̀ lọ́hùn. Mo rò pé ọ̀rọ̀ náà ń yé. In tí ó jẹ́ dandan fún yàn tẹ́lẹ̀, béèyàn bá sọ di dandan fún rẹ̀, ó di dandan nù. Ìtumọ̀ eléyìí ni pé àwọn tó jẹ́ dandan fún yàn tẹ́lẹ̀, sí yàn máa lérí pé òun ó ṣe? Kéèyàn ó lérí fọ́lọ́run nísìn pé òun ó kí magribi lónìí. Pé mo lérí pé yín kí bọ́ bá ṣe nǹkan báyìí fún mi Ọlọ́run, yín kí magribi fún ọ lónìí. Hadha fi shari'ati lagwun. Madha? Lagwun. Bígbà tí èkán yanu tó pàdé tí ò sí túnmọ̀ kankan fún irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ pọ̀, ẹ̀kan rẹ́rin ni ò tí ṣe rí owó pé lagwun eléyìí kan yanu, ó sì pàdé padà. In tó sọ jáde ní kò ní kọ̀ wọn kankan. Ìyẹn ni pé béèyàn bá ń lérí in tó jẹ́ dandan fún kí kò ṣe tẹ́lẹ̀, èyí ń lágù kò sì kọ̀wọ́ bí kankan ní òṣùwọ̀n ṣẹ̀ríà. Àmọ́ èyí tá ń wí ni pé tí ò ṣe dandan fún yàn tẹ́lẹ̀, kò ṣe dandan kéèyàn ó ké odidi Al-Qur'anul Karim nínú àwẹ̀, èyí tó bá lè ké mbẹ̀, faqra'u ma tayassara min al-Qur'an. Bọ́bá wá ní òun ó ké tó sì lérí fún rẹ̀ fọ́lọ́hun, àhà, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní, man nadhara an yuti'a Allaha falyuti'hu. Bá Nábì ti wí nù sallallahu alaihi wasallam. Ẹni ó bá ti lérí pé òun ó ṣe nǹkan kan fi tẹ̀láṣẹ Ọlọ́run, òun ó fi ṣe bádà fọ́lọ́run, falyuti'hu, kó yá ṣe bẹ́ẹ̀, dandan ni. Nípa báyìí, bẹ́yàn bá ti wá lérù lérí bẹ́ẹ̀ tó ní lérí nú àti clear àdéhùn pé bọ́lọ̀ ń bá yọ̀ǹda ń ṣe nǹkan báyìí, èyí wọn ò ní ìtanràn, kò sì lẹ́sẹ̀. Eléyìí, ẹ ti rí ibi tẹ́sẹ̀ ti lè wọ́, ibi ẹ̀ṣẹ̀ ti lè wọ́ ni kéèyàn má mú ìlérí nìṣẹ́, kó sì má san ìtanràn, torí tí a ń pè ní nadhiru. Bí ó bá di pé agbára àyàn ọ̀ká mọ́, ẹlòmíì máa ṣe àwọn ìlérí kan tí agbára rẹ̀ ò ní ṣe kíní, tágbára rẹ̀ ò ní ká mọ́. Agbára rẹ̀ ò ní ká mọ́ yìí ni pé bí ìgbà tí in tó ju agbára èèyàn lọ, ta mọ̀ pé ó lágbára, kíyàn pé nísìn ń gba sálárì, ó wá lóhun lérí fọ́lọ́hun pé wọ́n kọ́ mọ́sálásí 10 sí Ìlọrin. Ẹ mọ̀ pé in tí ó lágbára ní fi ń kọ́ra rẹ̀ lọ́rùn ni. But ní kúkúrú, òun ni pé tíyàn bá ní agbára tó lè ṣe gẹ́gẹ́ bí ọmọnìyàn, túláàsì ni kó ṣe. Ìran kejì nínú nadhiru ni man nadhara an ya'siya Allah, man nadhara an ya'siya Allah fala ya'sihi.
Ànábì lẹ́ni tó bá tún wá lérí ń kọ́ pé òun ó ṣe nǹkan báyìí tọ́lọ́run ò fẹ́, òun ó ṣe nǹkan báyìí tó sì mọ̀ pọ́lọ́run ò fẹ́ nígbà tí ń wí lọ́wọ́, àbí ńgbà tó ń wí tán láwọn èèyàn wá sọ fún pé à ń tẹ́ ẹlẹ́sẹ̀ yìí ọ̀dá, pé a ṣe bó ti rínú pẹ̀lú ògo Ọlọ́run tọ́lọ́run bá ṣe nǹkan báyìí fún mọ̀lúdí ọdún tí ń bọ̀ ẹ̀ dáadáa. Ó kọ̀ mọ́ ńgbà tí ń wí pé ọ̀nà tí yẹn ó fi tẹ́ Ọlọ́run lọ́rùn lòun pè ọ wá rí èèyàn ṣàlàyé fún tán pé èyí tẹ́ wá wí ọ̀bá mu, àìṣe mọ̀lúdí kò sínú lànà ànábì ní ọ̀rọ̀ jàkọ́, ànábì ò ṣe, kò sì fara mọ́ ṣíṣe. Àhà, irú eléyìí ń ṣe yọ́ wà pín ńgbà mo ti wá lérí fọ́lọ́run kọ́. Ànábì wí fún ọ pé fàlá ya síhì parú lérí bẹ́ẹ̀tì, má wàá fi kẹ́wọ́ pé ìbá sì wá gbọ́n tẹ́ wí, àmọ́ wàláì mo ti lérí. Fàlá ya síhì, ẹni ọba lérí pé wọn ṣẹ lọ́hun, kọ́mọ́ ṣẹ lọ́hun o, kọ́mọ́ pé ńgbà tóhun ti lérí òun ọ̀gbọ́dọ̀ mọ́ wàá mú lérí ṣẹ, ìlérí irú bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ mú ṣẹ. Nínú tó tún jọ ilé yìí bẹ́ mọ́ fẹ́ yà lọ lẹ́ẹ̀kan, ìlérí eléyìí tá wí yìí kọ́dà kò nídìí kéèyàn ọsẹ́ wà láì o, ẹlòmí lè pé ìǹkú ìǹpé wà láì. Béèyàn bá ti wí pé mọ bọ́lọ́run sàdéhùn pé bọ́ bá ṣe nǹkan báyìí fún mi, èmi náà ó ṣe nǹkan báyìí, kọ́dà bọ́ ọ̀sẹ́ wà láì, ó ti di kíni, ó ti di dandan. Ìran kẹta tó jọ wá ní èyí tó bá ní wà láì nú pé mo búra ló kọ Ọlọ́run, ẹ̀hẹ́, èyí ń ló ní kíni, ló ní tanràn. Ẹ̀rí nádírù bọ́bá ti jẹ́ tọ́ àtúláàsì ọ̀sẹ̀, bọ́bá ti jẹ́ máa sí ẹ̀ẹ̀sẹ̀ ò gbọ́dọ̀ sí kíni, ò gbọ́dọ̀ sí. Kò sì nídìí kó ní ìfọlọ́run búra nú. Èyí tó wá ní ìfọlọ́run búra nú, òun là ń pè ní alhalifu. Alhalifu, Ànábì kìlọ̀ fún wa ń bí yíò náà gẹ́gẹ́ bó ti kìlọ̀ nádírù fún wa. Nádírù ò sí nínú tẹ́yàn fi rójú rí Ọlọ́run, Ànábì ló wí bẹ́ẹ̀. Ànábì ní innama yustakhraju bihi minal bakhil. Ànábì lára ọ̀nà tọ́lọ̀ máa fi gba nǹkan lọ́dọ̀ ẹni ọjà hun, òun ni nádírù. Èwo làbúrọ̀ máa ń sọ pé bọ́ bá ṣe nǹkan báyìí fún mi, Ọlọ́run lèmi náà tó ṣe báyìí fún ọ. Nítorí náà nádírù ò sí nínú tá a fẹ́. Àmọ́ bí èèyàn bá ti fi bọ́rẹ̀ lọ́rùn, ó ti di kíni, ó ti dọ̀ràn sí lọ́rùn, àfi kó ṣe. So tọ́bá wá jẹ́ halifu, òun la ló ní kíni, èyí òun ní ìtanràn. Òun la nẹ́bà Muhammad sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, ẹlòmíì bọ́yá bínú àbọ́rò tí ìyéèyàn tó nǹkankan lọ́dọ̀ wọn àti kọ́dà ẹlòmíì ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, pé tálkì á mọ́ fi dé àwọn oníkíra wọn mọ́. Kọ̀dá ń tẹ́ wí wàláhì billahi, yóò sì tó máa pé òun ti ńgbà wọn bá wá tó jú bá wá wálẹ̀ tán, ǹjẹ́ yẹn wà máa sọ pé ìbá sì wá máa kí, àmọ́ mo ti sẹ́ wàláhì. Ànábì ní wàláhì rẹ̀ in tí ó tán ni pé sàn tán ran pé ọ̀fọ̀ Ọlọ́run búra ń tó ṣe. Kọ́dà dandan ní kéyàn ó ṣe bẹ́ẹ̀. Gbogbo ń tẹ́yẹ ní ọba ti búra póhun ó ṣe nǹkan kan, òun náà lọ́padà wá ronú sí, lọ́padà mọ̀ ní àbílẹ́yìn bẹ́ẹ̀ làwọn tó ní mímọ̀ padà sọ fún pé ń tẹ́ ẹlẹ́sẹ̀ yí ọ̀dá o. Ànábì ní kó parú ìlérí bẹ́ẹ̀tì, walyukaffir an yaminihi, kọ́ wá sàn tanran Ọlọ́run tí àìfọ́ Ọlọ́run èso bá yẹ̀yẹ́. Bẹ́yàn bá ti lè sẹ́ wàláhì wàláhì tó lẹ̀ lẹ́nu tí wá lónìí ohun, bẹ́yàn bá ti lè fi Ọlọ́run jẹ́rìí, ọ̀ràn ní o. Ìmọ̀ kéyàn ó ṣe nǹkan náà bọ́bá jẹ́ tí ò burú, àmọ́ bọ́bá jẹ́ tó burú ò gbọ́dọ̀ ṣe. In tó ṣe ni pé ó san kàfàrà. Kàfàrà yìí náà àwọn èèyàn máa wá sí gbọ́ nígbà míì. Fátíwá tí wọ́n ṣe ni pé lọ gbààwẹ̀ ọjọ́ mẹ́ta o, pé ọ̀pọ̀ ti búra, lọ gbààwẹ̀ ọjọ́ mẹ́ta. Àwẹ̀ ọjọ́ mẹ́ta kí kàfàrà o. Bí ọ̀bá sí ń tèèyàn fi san kàfàrà mọ́, Kùránì ní faman lam yajidi fasiyamu thalathati ayyam. Ìtumọ̀ rẹ̀ faman lam yajidi ni pé ọ̀ràn ní in tó ìtàn ní. Ọlọ́run wá mọ àtìta àti kọ̀kọ̀ rẹ̀ àti gbangba, bọ́ọ̀ bá wá rí in tí Ọlọ́run ní ó fi tánràn yìí ló tó wá kan ààwẹ̀. Kí wá làwọn nǹkan mẹ́ta pàtàkì tá a máa fi tánràn pé èèyàn búra?
Nǹkan mẹ́ta ni. Bí ó bá sí mẹ́tẹ̀ẹ̀ta yìí mọ́ tí èèyàn lágbára wọn, tọ́lọ̀ náà sì mọ̀ pé èèyàn lágbára ló tó kan ààwẹ̀ ọjọ́ mẹ́ta. Kí làkọ́kọ́ ń bẹ̀? Naam. Fakafaratuhu it'amu asharati masakin. Àkọ́kọ́ nù. Fakafaratuhu it'amu asharati masakin. Èyàn ó fún àwọn aláìní 10 lóúnjẹ tó yó ẹnì kọ̀ọ̀kan wọn lẹ́ẹ̀kan péré. Oúnjẹ tó yó ẹnì kọ̀ọ̀kan wọn ní kíni? Kìí ṣe oúnjẹ òjọ́ kan o. Arabi tá sì gbọ́ tí ma wáyé náà nù. Gbogbo ibi tọ́lọ̀ bá ti ní fa ìtààmù, oúnjẹ ìjókòó ẹ̀kan ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ti fún tààrọ̀, ó dé nínú. Bọ́ bá tún fún tọ̀sán, ó di méjì nù. Bẹ́yàn bá fún yàn ní sínú, ó dé nínú. Bọ́ bá tún fi sàárì lé, ó ti di méjì. Gbogbo orú àwọn ìtanràn bẹ́ẹ̀, ẹni tí ò lè gba àwẹ̀, ọgbẹ́ ẹnú àbí ó ti darúgbó náà tí ò lè gba àwẹ̀ tí ó máa fún yàn lóúnjẹ, bó ti rí náà nù. Kìí ṣe oúnjẹ ẹjọ́ kan, oúnjẹ ìjókòó ẹ̀kan, àmọ́ gbọ́dọ̀ jẹ́ oúnjẹ tó ṣe kíni, tó yó irú ẹni. Fa it'amu asharati masakin. Kùránì wá fi òfin sílẹ̀ yìí. Irú oúnjẹ wo? Min awsati ma tut'imuna ahlikum. Nínú tó dájú nínú tẹ́yìn náà ń fún àwọn mọ̀lẹ́bí yín jẹ. Al-awsatu ń bẹ̀ ó túnmọ̀ kíni? Min khayri ma tut'imuna bihi ahlikum. Ìtumọ̀ méjì ni wasatu ma mú wá nù èdè Lárúbáwá. Ìmọ̀ kó túnmọ̀ yìí tó gbajúmọ̀ pé àárín, nǹkan wà láàárín. Àbí Lárúbáwá bá ròyìn nǹkan pé huwa al-awsatu, ya'ni huwa khayruha aw afdaluha. Ay min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum, ẹ̀kejì nù. Àbí kéèyàn dásọ tí ó tó èèyàn 10 yìí wọ̀ láwọn aláìní, ìmọ̀ oúnjẹ wà ìmọ̀ kíni, àìmọ̀ aṣọ. Ibi iná, béèyàn bá rán fìlà fáwọn mẹ́wẹ̀ẹ̀wá, ṣé ó ṣe kísíwà wọn? Kò ṣe kísíwà wọn. Bá ti wílẹ̀ kan bí tó ń jẹ pé a oúnjẹ tí ẹnìkan ó jókòó tí ó mọ̀ pé a Alhamdulillah. Ẹ mọ̀ pé bí kí èèyàn kàn ra búrẹ́dì lásán fún èèyàn kọ́. Àhà. Bí kéèyàn ra kóòkì fún èèyàn kọ́, ẹsẹ̀ wọn àfá, èyí ń kọ́. Oúnjẹ pé bí èèyàn bá fẹ́ jẹun, yóò jẹ búrẹ́dì, yóò jẹ wà, yóò sì mú. Béèyàn bá ti lágbára yíhun, òtí. Kọ́dà béèyàn bá sì wá lè ṣe, tọ́ bá gbérò oúnjẹ bẹ́ẹ̀ fún náà tútù pé máa lọ ṣe nǹkan rẹ̀ ọ̀wọ̀lé, àmọ́ gbọ́dọ̀ jẹ oúnjẹ tó tó jẹ lẹ́ẹ̀kan. Wọ́n bá gbé fún ní rọ́ tí ó ṣe, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Tàn ámù náà nínú èdè Lárúbáwá. Eléyìí tá a wá ń wí ni pé bẹ́ẹ̀ náà ni kísíwà náà. Bọ́lọ̀ bá ní ẹ dáṣọ fún yàn, ìyẹn ni pé on the average aṣọ tí ọmọlúàbí ọwọ́. Ní bọ́bá ìpínlẹ̀ Yorùbá nírú ẹ̀ ti ṣẹlẹ̀, ìtumọ̀ ẹ̀ ni pé ó dá ẹ̀wù àti ṣòkòtò fún. Kọ̀ wá nídìí agbádá. Ṣẹ̀ríà ọ̀ ìyẹn nìkan jẹ. Pé a gbà wọ́n ti ní ẹ fún mi ní aṣọ agbádá lè mi máa wọ̀. Aw kiswatuhum on the average pé bí èèyàn bá ti fún yàn ní ṣòkòtò àtẹ̀wù ń lu báyìí, ó ti fún lásọ, èyí náà ti tó. Ó di mélòó? Àwọn 10 náà ni, ìmọ̀ 10 lóúnjẹ àbí 10 lásọ. Aw tahriru raqaba, àbí kéèyàn bọ́kùn lọ́rùn ẹrú, ibi tẹ́rú bá wà. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí la máa fi tánràn bá bá búra, ta fọlọ́run búra ìta ṣe, ìta ní ṣe mọ́. Bí ó bá wá ságbára mẹ́tẹ̀ẹ̀ta yìí ló tó wá kan faman lam yajid fasiyamu salasati ayyam, ó tó wá kan ààwẹ̀ ìjọ mẹ́ta. Sẹ́rí pé ó rọ́ǹgì pé bí wọ́n bá bíyàn pé kí la fi tánràn búra, kó sáré pé kíni, lọ gbààwẹ̀ mẹ́ta. Kò rí bẹ́ẹ̀. Wallahu ta'ala a'lam. Naam.
Number 5. Number 5.
Ṣé lọ́rọ̀ àwẹ̀ ni? Táyé ìbéèrè yòókù náà padà dáhùn. Naam.
Jẹ́ pé kò sí Monday mbẹ̀nù tó ráyé sí ń jọ kan.
Salamu alaikum. Ìdáàbò tí èèyàn máa ń tìláwà nínú Ramadan. Àwọn míì tán bá tí wọ́n ń tìláwà yẹn, wọ́n kàn máa fojú wo kíní yẹn àbí kí wọ́n máa kùn sí ládá sì wà fún irú ẹni bẹ́ẹ̀.
Ẹ ṣeun. Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Ìbéèrè tó lè ké Al-Qur'an al-Karim, Ọlọ́run kó mọ́sà sí rọrùn fún wa. Ọ̀nà wo la máa wá ń gbà ké Al-Qur'ani tí ó fi ní ládá, òun làfáà béèrè. Ọlọ́run san àfáà náà lẹ́san dáadáa, torí tí gbogbo wa náà kún rí ni. Oríṣi àwọn ọ̀nà táwọn èèyàn fi ń ké Al-Qur'ani làfáà wí wọn. Ẹlòmí ọkàn sí kalẹ̀ báyìí, ẹ sì rí pé yọ́ mọ sí péjì kan, sí péjì méjì, sí péjì mẹ́ta. Ahọ́n rẹ̀ ó sì wà lórí, ètè rẹ̀ ó wà lórí ara wọn. Oríṣi kan nù. Oríṣi kejì ni báfà ti wí, kákan máa kùn, gbogbo ẹ̀ náà là ń rí, lẹ́yìn náà ń rí. Ìbéèrè tí ó wúlò làfáà béèrè. Tọ́ oríṣi kẹta wá ní kéèyàn ọmọ kí Al-Qur'ani bí pé Alhamdulillahi Rabbil Alamin, Arrahmanir Rahim. Kódà béèyàn ọba lọ lé kéwú, bí wọ́n bá nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, èwo lọ́jọ́ pé èèyàn ń kéwú, èèyàn ń ké Al-Qur'ani ń bẹ, ẹ̀rí pé kẹta yìí ni. Èyí wọn ò níyè méjì nú. Ẹ wá rí oní kúnkún, àbá kan wá ń sí kinní báyìí. Èyí tó dájú ni pé èyí wọn èsè tìláwà, kìí ṣe kìrá Al-Qur'ani nù. Èyí wọn kódà kò rújú rárá. Ẹnu bí ọkàn kù ni pé bọ́yẹ́ ni tí ó gbọ́ yé tóun kan ń wò yìí, tí wọ́n ń tàdábára ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run lè fún ládàá pé yàtàdábárú Al-Qur'an. Léyìí tó ṣe pé ní ọba sí ká náà wọ́n gbà yíhun ní ládàá lẹ́yìn pọ́ka, bọ́bá tún gbọ́ yé tí òun náà ń fi ọkàn tẹ̀lé tí ń ké, yọ gbà ládàá tàdábóró. Àmọ́ kìrá àtìláwà kọ̀kọ́ sí yíhun bí kúnkún àbí mímọ́ kan wo ákàmọ́ sí. Torí pé bẹ́ẹ̀ bá wo tàrífù kalamillah, bó làwọn àlfáà onímọ̀ ti júwe pé kí ní ń jọ́rọ̀ Ọlọ́run, Al-Qur'ani, kí ní ń jọ́rọ̀ Ọlọ́run? Wọ́n ní tí ń jọ́rọ̀ Ọlọ́run ní kí ni? Harfun wa sawt. Kalamullahi harfun wa sawtun. Tàrí definition ọ̀rọ̀ Ọlọ́run nù lọ́dọ̀ àwọn onímọ̀, harfun wa sawtun. Bí méjèèjì ó bá pàdé kò tí dọ̀rọ̀ Ọlọ́run. Harafi àti kíni? Àtohùn tó gbé harafi ní jáde. Ìyẹn ni pé bí háù bá wà nílẹ̀ gbàgàdà lásán, táà bá tí pé pé ha, èyí wọn ìṣe kalamullah. Bẹ́yàn bá wá lóhun fẹ́ ka Al-Qur'anil Karim, àfi kó ka harafi kó sì fóhun rẹ̀ ká jáde. So ẹ dákun, ẹ má jẹ́ kí agbàṣẹ ìtọ́ni láyé. Al-Qur'anil Karim kalamullah, wa kalamullahi harfun wa sawtun. Ọ̀rọ̀ Ọlọ́run èé ṣe kàlámù nafsi, kìí sọ̀rọ̀ ọ̀nà lásán tí ò ní tí ó gbé jáde. Harfun wa sawtun. Nípa báyìí, ní dáhùn sí béèrè àfá, bàbá ka Al-Qur'anil Karim, harafi àtohùn la máa fi ká jáde. Kọ̀ wá nídìí kí á gbóhùn sókè níbi tí ó bá ti nídìí ká gbé ohùn sókè. Kọ́dọ̀ ó lè jẹ́ èèwọ̀ níbòmíì. Ibi tó bá ti di pé ohùn wọn máa takora wọn, Ànábì kọ̀, sallallahu alaihi wasallam. Ànábì bá wọn kan tí ń ṣe bí, Ànábì kọ̀ fún wọn. Pé èéṣe tí ẹnìkan máa fi ọ̀rọ̀ Ọlọ́run Kùránì tí ẹ̀ tí ń kà fi dààmú, fi dá ti ẹlòmíì rú. Ibi ẹ bá rí pé pọ̀ mọ́sálásí, Tẹ́lẹ̀ yìí ń ké tiẹ̀, tẹ́lẹ̀ yìí ń ké tiẹ̀, kéèyàn máa ké lóhùn tí ò ní máa dààmú ẹnìkejì. Bí èèyàn bá wá wà lóhùn nìkan tí ó dààmú ẹnìkan, gbogbo bí ọba lè gbóhùn sókè tí ọba ti ní àníyàn kíni kárí mi nú, kò lẹ́sẹ̀. Àmọ́ ọba tún ti ní kárí mi náà, ọba gbogbo ń tọ́ ń kàjẹ́. Jẹ́ kí wọ́n bá gbọ́ bóhùn rẹ̀ ti dùn, àbí kí wọ́n bá mọ̀ pé òun ṣe tìláwà. Bẹ́yìn bá ti wọ́, ìmọ̀ ba gbogbo sẹ́ jẹ́ ni. Ọlọ́nkọ́ sọ wá ń bèèrè yá o. Bó ti jẹ́ nìyẹn. Allahu ta'ala a'lam. Naam.
Ìbéèrè
Naam.
Wọ́n ní nípa ṣáàrù Ramadan.
Naam.
Àyà sọ ṣáàrù Ramadan tẹ̀ka.
Naam.
Tí Ọlọ́run ọba sọ Àlùkùránì kalẹ̀.
Naam.
Ṣé lẹ́ẹ̀kan ṣoṣo náà ni Ọlọ́run ọba sọ kalẹ̀?
Naam. Ọ̀dà èyí wọn gbà kọmọ́ gbà wá lásìkò púpọ̀. Tafsiru àyà yìí, alladhi shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an, ay unzila min al-lawhil mahfuz ila as-sama'i dunya. Ìtumọ̀ rẹ̀ nù. Al-Qur'ani ti wà fi al-lawhil mahfuz. Ẹ̀ẹ̀kan náà obìnrin ti béèrè lódìdí l'Al-Qur'ani sọ̀kalẹ̀ láti lawhil mahfuz ila as-sama'i dunya. Ó wá fi 20 ọdún àti 3 ń fi ń sọ̀kalẹ̀ láti sánmà. Ìtumọ̀ sàmà ìdúníyà ni sánmà tó súnmọ́ wájú. Ibẹ̀ ni Ọlọ́run tí wọ́n ní kí Jibrilu ọmọ mú wá lẹ́yọ lẹ́yọ ní òdiwọ̀n bí ní ìdí bá ṣe mọ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó wá continue bẹ́ẹ̀ for 20 ọdún àti 3. So bó ti jẹ́ nìyẹn náà.
Number 12.
Alaikum salam wa rahmatullah. Naam. Fa'iddatun min ayyamin ukhar. Olúwa lá ayọ̀ǹda ẹni ó bá ṣe àárẹ̀ láàárẹ̀ tí yóò múnira lọ́wọ́ ní o, kìí sáàárẹ̀ orí ń fọ́yàn àbẹ́yìn ń dùn mí, àbí mo fẹ́ sinmi díẹ̀, gbogbo àárẹ̀ báwọn gbọdọ̀ jáwẹ̀ o. Àmọ́ àárẹ̀ pé bóyá yóò máa nídìí ògùn, àbí àárẹ̀ yìí ó jẹ́ nira bí ó bá tún máa jẹun kún, èyí ò ní àmọ́ torí ẹ̀ jáwẹ̀. Ọlọ́run ò sì bùnyàn, ó ní fa'iddatun min ayyamin ukhar. Mọye ọjọ́ ní kọsán báwẹ̀ bá tán. Bẹ́ẹ̀ náà ni aw ala sáfàrí, àbẹ́yàn wà lórí ìrìn àjò. Ọ̀rọ̀ ìrìn àjò ní wọ́n wá béèrè yìí pé àwọn ìrìn àjò kan bẹ láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Irú èyí tí Málàmù olóróró wí, èyàn ò lè lọ Èkó kó bọ̀ ní ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Torí ń tọ́ yájù tí ó fi rìn ní kó gun ẹṣin àbí kó gun ràkúnmí. Bí ọba ọya yíyán bóyá yóò fi jọ́ kan àbíjọ́ méjì lọ, yóò sì fi jọ́ kan àbíjọ́ méjì darí. Kò jẹ́ kírú àwọn ìbéèrè báyìí ó lè hàn láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ Ìsìláàmù lẹ̀sìn tí ó máa lọ ila qiyami sáà. Ó ti wá bá àfáà ti wí lónìí nísìn, ṣé Èkó làwọn fi júwe? Gbogbo kìlómítà Èkó sí Ìlọrin kò tọ́gọ́rùn mẹ́rin. Ojú ọ̀nà wa tí ọ̀dá la mọ́ fi rò pé kò jìnnà. Gbogbo kílò Ìlọrin sékòó ó lé díẹ̀ ní 300 ni. Tó pé bí ọ̀nà bá ti dá láàrin wákàtí kan àbọ̀ sí 2, ó yẹ kéèyàn ó rìn. Èyí tó ti ẹ̀ wá jìnnà jù bẹ́ẹ̀ lọ, bí èèyàn bá fẹ́ lọ Mákà nísìn, mọ́lá olóróró, tó bá ní pléènì tí ẹ̀ àbó ní booking tí ó wà confirmed, ìgbàtẹ́ wí tí èlé kó iná yóò ti darí Mákà. Torí wákàtí 5 ni pléènì ó fi gbé dé Mákà, yóò sì wọ wákàtí 5 mi wálé. Bọ́ yóò fi wákàtí 2 ṣe umura, yóò tún wá sínú ní Nàìjíríà. Tí ń fi hàn pé ó possible lóòótọ́. Bọ́bá wá rí bẹ́ẹ̀, ìbéèrè ààrẹ wọn wá ní pé sírú ẹni yìí náà yóò kà kún pòun rìnrìn àjò tí yóò lo àǹfààní aw ala sáfàrí? Ìdáhùn lórí ẹ̀ ni pé na'am, gbogbo ẹni ó bá ti rìnrìn àjò, òun ló lẹ́tọ̀ọ́ kó lo àǹfààní yìí. Gbogbo ẹni ó bá ti ṣe kíní, ẹnu tí ó wà ní pé só nírìn àjò lòun. Bẹ́yàn bá lọ Èkó, kọ́dà bọ́wọ́ pléènì lọ, wọn ó kí pé ẹkú rìn, àbí? Àhà. Èèyàn bá sì máa wá tó ẹsẹ̀ lé ẹsẹ̀ kó má bá tètè dé Sàwó, kò sẹ́ni tí ó kí pé àbí gan mọ́, pé kọ́dọ̀ pẹ́ mi ju ẹni ó lè Èkó gan lọ.
So ntí a nídi, ntí sẹ̀rí a nídi nù pé so a lè pè wọ́ yìí ní onírìn àjò káwàí, torí pé ọ̀pọ̀lọpọ̀ tí lil asaf ntí èèyàn ọba mọ̀ kọ́ mọ́ dá sí. Mo ti rí nú àwọn olóṣèlú, kọ́dà nú àwọn gómìnà míì tí ń sọ ń gbà mí tí èèyàn ọmọ kọ́ mọ́ dá sí. Gbà bó lè yẹn ṣe lè máa jáwẹ̀ tó gún plane lọ Àbújá ọdẹ̀ tún dé ọ̀kan ọ́ bí àwọn àfáà ò ní ṣẹ̀ríà ni. Gbogbo bí tí alásáfàrí ń lọ lọ́hun wí, gbogbo bí tá bá ti rí kí ni sáfàrù ní tí wọ́n ń pè ní ìlànà nínú ṣẹ̀ríà. Gbogbo ìdájọ́ ṣẹ̀ríà láàmọ́ so mọ́ kí ni ní tá ń pè ní àlẹ́ìlà. Láwọn àfóhun ṣẹ̀ríà fi gbé kalẹ̀ pé alhukmu yaduru ma'a illatihi wujudan wa adama. Alhukmu yaduru ma'a illatihi wujudan wa adama. Alhukmu, ìdájọ́ ṣẹ̀ríà, yaduru, yọ́ ma lọ yọ́ ma bọ̀, ma'a illatihi wujudan, bẹ́ẹ̀ bá ti rí ìlà ẹ̀rí hukmu, wa adaman, ìjọ́tẹ̀ bá ti rí ìlà náà ẹ̀ lè rí kíni. Láfi ní in tí a wà ní pé ṣé ìlà ń bẹ ń bẹ, ṣé sáfàrù ń bẹ, sáà lè pè wọ́ yí ní onírìn àjò. Gbogbo ẹni a bá ti lè pẹ̀lú onírìn àjò lọ láǹfààní àti lo awọ́ àlá sáfàrí. Eléyìí tátún wá fi kún ni pé ǹjẹ́ dandan ní kéèyàn wá jáwẹ̀? Ẹ̀rí pé ń tẹnu mọ́ pé kó lo àǹfààní, kó lo àǹfààní bó ti rí nù ṣẹ̀ríà nù. Kìí ṣe dandan. Èèyàn bá rìnrìn àjò tó rinṣẹ̀, kò bá rí èyí tó gẹ̀ẹ́sìn, kò bá gun ọ̀kadà, kò bá wọ plénì, kìí ṣe dandan ni pé béèyàn bá ti ń rìnrìn àjò kò gbọdọ̀ gba àwẹ̀ o. Àà, kò rí bẹ́ẹ̀. Àǹfààní ni, ẹni ó bá wù kó lò, ẹni ó bá sì wù kó má ṣe kíni, kó má lò. Gbogbo ẹ̀ ló ṣẹlẹ̀ láyé Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Inú hadithi kan, ọ̀kan náà àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní òun ti bá Ànábì rìnrìn àjò rí, tó pé ní gbogbo àwọn táwọn wà pẹ̀lú Ànábì ńjọ́ náà, òun ọ̀rẹ́ nìkan kó máa gbààwẹ̀ àfà Ànábì àtòun. Ní fi hàn pé Ànábì a máa gbààwẹ̀ ńgbà míì lórí ìrìn àjò. Inú hadithi míì, ẹnìkan sì ń gbààwẹ̀ tí ń rìn pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam, àwẹ̀ yìí wá ń gbò ń dá láàmú. Kí l'Ànábì wí? Laysa minal birri as-siyamu fi safar. Laysa minal birri as-siyamu fi safar. Kò sínú oore téèyàn tún pòun fi gbapò lọ́dọ̀ Ọlọ́run o, kó máa gbààwẹ̀ lórí ìrìn àjò. Pé kẹ́ mọ́ wàá gbọ́ yé bẹ́ẹ̀ pé á kọ́dà àwọn arìnrìn àjò a sì tún lè gbààwẹ̀. Kèé jẹ́ ládọ́ pọ̀ sí o, Ànábì ló wí bẹ́ẹ̀. Laysa minal birri as-siyamu fi safar. Èyí tó bá tọ́lọ́run bá ní ọ̀rọ̀ Ọlọ́run ni. Bí ọba lè gbààwẹ̀ pẹ̀lú ìrìn àjò, Alhamdulillah, gá tún lè ṣẹ̀ṣẹ̀ máa san àwẹ̀ míì lẹ́yìn tí Ramadan bá lọ, máa gbààwẹ̀ pẹ̀lú ìrìn àjò rẹ̀. Bẹ́yàn bá sì mọ̀ pé òun ò ní lè ṣe bẹ́ẹ̀, òun ó san padà, kò sí tí ó burú ń bẹ̀. Àmẹ́ èyí tí ó ti ẹ̀ wọlé ní kéèyàn wá rò pábí ládá kan tún special bẹ́yàn bá ń gbààwẹ̀ nínú ìrìn àjò. Ànábì kílíà yóò pé laysa minal birri as-siyamu fi safar. Wallahu a'lam.
Number 7.
Abu Sa'id al-Khudri tó sọ wípé Ànábì sọ wípé man sama yawman fi sabilillah ba'ada Allahu wajhahu anin nari sab'ina kharifa.
Sallallahu alaihi wasallam. Naam. Sab'ina kharif. Naam.
Fíkì wa hadithi náà fẹ́ kẹ́ bá sọ àti pé kharifa yẹn kí ni máàna rẹ̀.
Naam. Ìbéèrè àfáà ni pé inú hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ní ẹni ó bá gbààwẹ̀ ọjọ́ kan fi sabilillah, lójú ọ̀nà tọlọ́hun, Ọlọ́run ó gbé ojú rẹ̀ jìnnà síná sab'ina kharifa. Àfáà ní akọ́ sàlàyé kharifa bí ìtumọ̀ ní sab'ina kharifa, sab'ina sana, sab'ina sanatan, 70 ọdún. Nínú àwọn àsàlíbù Lárúbáwá tí wọ́n máa fi sọ èdè wọn, tó pé tí èèyàn bá sì mọ èdè wọn, kódò lè máa wá tútukútù nínú ṣẹ̀ríà. Irú kharifu yẹ lómi lè tú sí nǹkan mi. Torí nínú àṣà Lárúbáwá ni pé Lárúbáwá ní Seasons oríṣiríṣi táwa ń pè nígbà ooru, ìgbà ọyẹ́, àwọn ní ju ooru àtọyẹ́ lọ, wọ́n ní rọ̀bíù, wọ́n ní kharifu, wọ́n ní sọ́ífù, wọ́n ní ṣìtáwù, ìgbà tí wọ́n pọ̀ bí weather ṣe máa ń change sí nílùú tí wọn. Bí Lárúbáwá bá wá fẹ́ sọ pé ọdún kan lónìí, kò nídìí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pọ́dún kan, wọ́n lè pé kí ní ìṣẹ̀lẹ̀ lọ́yẹ́ kan. Torí pé ọyẹ́ ò ní ṣìtáwù méjì ò ní wá nù ọdún kan. Àbí kí wọ́n pẹ́ wá ní rọ̀bíù kan, torí pé rọ̀bíù ní kó mi òtún tó dé, ó dí kíní ọdọọdún mi iná ló fi wá pé sàbẹ̀yìnà, torí pé kharifu mi ò ní dé àfikọ́dún mi ò ti kò ti dé. So ẹ bá rí ń bò mí náà rọ̀bíàn, ìtumọ̀ náà ni pé ọdún kan. Irú èyí ń lọ wá nù hadithi Kùbá tẹ́lòmí sì gbọ́. Wọ́n là nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam ìmá lọ masalasi Kùbá sabtan. Annabi a máa lọ ní kíni? Sabtan. Àwọn míì bá ní súnnà ní kíyàn lọ Kùbá ń jọ Sátidé, torí pé Sátidé ní jẹ́ bẹ́ẹ̀. But lédè Lárúbáwá ìtumọ̀ rẹ̀ ní pé lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ìtumọ̀ yí wọn ordinary lè ní pé lẹ́ẹ̀kan ní gbígbà tí yẹn ní máa ń lọ júmọ̀ kan. Àwa gan náà lẹ́ Yorùbá, àwọn àgbàlagbà ń jọun àlánsì là máa fi sírò ọjọ́ ńlọrin, ẹni bá jọmọ̀ lọrin. Bí ìyàwó yẹn bá ti kù díẹ̀ nísìn, àwẹ́ epo kóṣù, ó kú kíní? Àlánsì mẹ́rin túnmọ̀ oṣù mẹ́rin nù. Àhà. Ọ̀sẹ̀ mẹ́rin, oṣù kan. Ẹ̀yìn àlánsì nù. Ẹ̀yìn tí ń wí ni pé ọjọ́ táwọn Lárúbáwá náà máa ń lò. Ẹ̀hẹ́. So téèyàn bá mọ bí Lárúbáwá ṣe máa lo èdè rẹ̀, làwọn àfá ẹ̀ appreciate táwọn àfá oní usulul fiqh wípé èyàn lè jẹ́ àfá ṣẹ̀ríà tí ó máa ṣe fátíwá àbí mujtahidu àfi kó jinlẹ̀ nínú èdè Lárúbáwá. Ẹ má bínú ẹ̀yin tí ẹ pé Allah says, but Allah says ò lè jẹ́yàn ó máa ṣe mujtahidu. Ìdáwọn àfá ń wínú, èyàn kàn lè máa ṣe wáàsí fáwọn èèyàn pé ọmọrí àdísì kà pé ọ dá báyìí, pé àmọ́ pé ẹgbẹ́dájọ́ ẹ̀sìn wá kò wọlé o. In tí ò lè jọ wọlé nírú àwọn nǹkan wọ̀nyí, kìí sí pé àwọn àfáà fẹ́ kàn monopolize ìjtihadu pé àwa nìkan la mú un. Àmọ́ yóò padà dàrú bí tí ń dàrú lónìí tá ń rí. Èèyàn padà débì kan tí ó pé ní yóò dàrú mọ́ lójú, yóò máa wá fi èyí tó ti mọ̀ náà gidi, yóò máa wá fi gbé. Làwọn àfáà ti tètè pín pé kéyàn ó tó di mujtahidu àbí mufti nínú ṣẹ̀ríà, ṣẹ̀ríà wọn wíwọn pé ń bí èdè ó, ọgbọ́dọ̀ gbọ́ èdè náà yé dé ayè kan. So nípa báyìí bí sàbíyìnà kárí àwẹ̀ tẹwàá fi sabilillah, fi sabilillah nínú àwọn ṣẹ̀ríà generally, ìtumọ̀ tí ma mú wá pọ̀. Àmọ́ awwalu àwọn ìtumọ̀ yìí, òun ni bí wọ́n bá wà lójú ogun. Ọ̀pọ̀lọpọ̀ bí ta bá ti rí fi sabilillah, ó lè túmọ̀ nǹkan míì náà, but primarily pé bí wọ́n bá ní fi sabilillah, èyí tó pọ̀ ní pé kí ó pé ń ta gbà lérò ń bẹ̀ ni pé ìjagun sójú ọ̀nà tọlọ́hun. Ìgbà míì náà ó lè wá túmọ̀ fi sabilillah nǹkan míì tí è ṣe pé ó nídìí ká ja ogun. Nípa báyìí ló jẹ́ ká rí inú àwọn àfáà tó tú àdífì pé bí èèyàn bá wà lójú ogun pẹ̀lú ogun yìí náà, tá a mọ̀ tí ogun nídìí lára àyàn, kéèyàn tún wá lè gba ààwẹ̀, á ó yẹ kí tí ó lé kéńkà. Eléyìí ó sì jẹ́ tí ó strange. Ma ń sọ fáwọn èèyàn pé ẹ̀rí ká Ramadan ó dé, ẹnìkan tó ṣe pàtàkì púpọ̀ lọ́dọ̀ mi tí ń sọ fún mi láti bí ọ̀sẹ̀ kan nísìn pé ẹ dákun, àwọn nǹkan báyìí tààlà ẹjá tètè ṣe káwẹ̀ ó tó dé o, torí táwẹ̀ bá ti dé báyìí pé òun èé. Inú àwẹ̀ ni àwọn ogun Bádàrí, Bádàrí tẹ́ ń gbọ́hun. Inú àwẹ̀ wọn jagun Bádàrí. Inú àwẹ̀ wọn ò sì jáwẹ̀. Àwa là wá sì gbọ́ lónìí pé àwẹ̀ ìtumọ̀ rẹ̀ oorun ni. Ìtumọ̀ rẹ̀ ni kásá, ẹ̀dàkùn ẹ fi mílẹ̀ ń gbáwẹ̀. Àà. Béèyàn bá sì jẹ́ ọmọ òun látẹ́ bá rí àwọn àlfáà, àwọn ẹni Ọlọ́run, ẹ lè mọ̀ pé wọ́n ń gbàwẹ̀. Ìgbésí ayé tí wọ́n èé yàtọ̀. Prógrámù wọn èé kèé change pé ẹ wá rí pé àbóyí. Kọ́dà ń gbà míì léyìí tèmi gan ní ìní akin síṣẹ́ wọn máa pọ̀ sínú àwẹ̀. In tí wọ́n ṣe tẹ́lẹ̀ káwẹ̀ tó dé, tí yẹn bá worú àwọn bàbá tẹ́ ń gbó kọ, bàbá Bin Baz, bàbá Bin Uthaymin rahimahullahu ta'ala, nàṣàtù wọn nú àwẹ̀, in tí wọ́n máa ṣe nú àwẹ̀ pọ̀ ju Ọ̀pọ̀ ju káwẹ̀ tó dé lọ. So Ọlọ́run ó ṣe rọrùn fún wa. So èyí ò ní ìtumọ̀ táwọn alfáà tú. Wallahu ta'ala a'lam.
Ìbéèrè láti ọ̀dọ̀ obìnrin, wọ́n ní ìbéèrè látọ̀dọ̀ àwọn obìnrin, wọ́n ní kéèyàn tọ́ oúnjẹ wò ní ọ̀sán Ramadan sóòótọ́, téèyàn bá tún wá tọ́ wò tó bá ṣèṣì bọ́ síyàn ní ọ̀nà fún, kí ni ìdájọ́ ẹ̀? Bẹ́ẹ̀ náà ni tí Christian bá gbé oúnjẹ fún yàn ní kéèyàn, séèyàn lè fi sínú àbẹ́yàn lè fi jẹ sàárì?
Àwọn obìnrin ló bèèrè àbí? Ọlọ́run san wọ́n lẹ́san dáadáa. Ntí a fẹ́ náà nù sẹ́mọ̀ pé àwa làwá kan rẹ́rìn, ntí àwọn ọmọ fèsì ń jojúmọ́ òun ni ó sì jẹ́ káwa náà gbádùn ààwẹ̀, torí gbà tí iyọ̀ bá dùn àbí nǹkan kan ọ̀bá. Ọlọ́run san arábìnrin náà lẹ́san dáadáa. Ẹ wá rí eléyìí tí ń jẹ́ lánàá ṣẹ̀ríà, Ọlọ́run fún yín ládá. Ara tó bìnrin ó nílẹ́kọ̀ọ́ náà nìyẹn. Ó dáa púpọ̀ ká bẹ̀rẹ̀ látorí ti mara kóbìnrin ó ti mástà iye iyọ̀, iye magi, iye nǹkankan tí máa fi sí ọbẹ̀ àbóúnjẹ. Ó dùn ún mọ̀ gbàtíyàn bá ti ń kọ́dà bẹ́yàn kò ní ìdíkẹ́yàn ó ṣe home economics. Bẹ́yàn bá ti ń ṣe ń jojúmọ́ yóò ti mọ̀ pé dédé iye báyìí ó ti tó. Èyí ń lọ dáa ni ò mú wàhálà wá rárá, ni ò lè mú rú tí obìnrin yìí ń béèrè pé bọ́bá sí èsì ta sí ọ̀hún kéèyàn ọ̀fẹ́ kan jìnnà sí. Èyí ń láàárọ̀ ẹ̀yin obìnrin, ẹ dákun, ẹ gbìyànjú rẹ̀, ó rọrùn púpọ̀. Kọ́dà èmi tí mo jọ́kùnrin mọ̀ pọ̀ rọrùn, kìí ṣe tó le. Bẹ́yàn bá ti ń ṣe yọ mọ̀ pé òdiwọ̀n kan báyìí ti tó. Tí ọba wá nídìí kí obìnrin ó tọ́ ọbẹ̀ wò àbí ráìsì àbí nǹkankan wò, èyí wọn a recommend ẹ o, but gẹ́gẹ́ bí ìdájọ́ ṣẹ̀ríà tí ọrábìnrin ìbéèrè, òun ni pé ordinarily kí nǹkan ó dé orí ahọ́n kó sì jáde padà kò bà àwẹ̀ jẹ́. Àmọ́ ǹjẹ́ o ní control lórí rẹ̀ pé yọ́ mọ̀ níbẹ̀hún náà? Torí tó bá ti kọjá bẹ̀hún, ó bà àwẹ̀ jẹ́. Ẹ̀rí ó sì dùn mọ́ mi lọ, arábìnrin yìí náà tí ó ti fún wá láàrùn gbé pé táwọn ń ṣe ń jojúmọ́ nù, pé ọbẹ̀ ó sì dúó lórí ahọ́n náà, yóò sì ya jáde bẹ́ẹ̀. Kódà ó lè gbàgbé tí ń gbé pé jojúmọ́ tí ń tọ́ wò tẹ́lẹ̀ yóò tún gbé mi. Kò ní mọ̀gbà tí òun bó bá sì ti gbérù yíhun mẹ́, àwẹ̀ já o, àwẹ̀ já o. Nípa báyìí la fi mú mọ̀ràn wá pé kéyàn ó fojú dá èyí ni ò mú àròyé kankan lọ́wọ́. Wallahu ta'ala a'lam. Ẹ̀hẹ́, ìbéèrè kejì pé ẹni tí è ṣe mùsùlùmí, Christian tó fún yàn ní oúnjẹ, ǹjẹ́ yàn lè fi jẹ sàárì àbí sínú? Ẹ̀rí ìbéèrè yìí èmi náà tún fi kan kún. Àwọn ìbéèrè kan bẹ tó yẹ pé ní bóyá nítorí bí ààwẹ̀ ti rí lọ́kàn wa tó sì dáa, àmọ́ wá rò pé àbáwọn ìdájọ́ kan yàtọ̀ nú ààwẹ̀ tí ó sì rí bẹ́ẹ̀ lẹ́yìn ààwẹ̀. Bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Ìdáhùn sórí eléyìí ni pé irú oúnjẹ tí Kírísítẹ́nì bá lè gbé fún yàn káwẹ̀ tó dé, tí ṣẹ̀ríà sì léyìn ọjẹ́ fi sínú, fi jẹ sàárì. Mọ̀rọ̀pọ̀yé opposite rẹ̀ ni pé irú oúnjẹ tó bá lè gbé fún ọ tí ṣẹ̀ríà ò gbọ́ láyè kó jẹ káwẹ̀ tó dé, ò gbọ́dọ̀ fi yún náà sínú, ó sì gbọ́dọ̀ fi jẹ sàárì. Ta ni ó fún wa lápèjúwe àwọn oúnjẹ tí ò lẹ́tọ̀ọ́? Bí ẹran ẹlẹ́dẹ̀, bí ajá, bí ọtí, tá a mọ̀ pé èèwọ̀ nínú ṣẹ̀ríà Islam. Ìran kejì ní oúnjẹ ọdún. Olúwa ò yọ̀ǹda ká jọyìn wọn bí ọdún wọn. Lakum dinukum waliyadin. Àmọ́ oúnjẹ ìyàwó, oúnjẹ ọmọ, oúnjẹ akàndáná lé wa náà ni a ní kẹ́yìn náà tọ́wò, ó dáa púpọ̀. Kọ́dà kẹ́yìn ó fi hàn wọ́n pé Islam gbarú ẹ̀ láyè ká bára wa ṣe ní aládùúgbò lálábàágbé. Àmọ́dún ara ẹ̀sìn ló wà. Gbogbo ọdún láyé tó bá ipá àwọn ẹlẹ́sìn kan wọ́n ń ṣe, inú ẹ̀sìn ni wọ́n ti fà á yọ pé ẹ máa ṣe ọdún. Òun ni ó fi yàtọ̀. Béèyàn bá ti lóhun jẹ́ mùsùlùmí, kò gbọ́dọ̀ tún bá wọn ṣẹ̀sìn míì mọ́. Lakum dinukum waliyadin. Nípa báyìí bẹ́lẹ̀ ti jẹ́nu. Oúnjẹ tí wọ́n bá lè gbé fún yàn Téèyàn lè jẹ kí àwẹ̀ ó tó dé. Ọba ìgbénú àwẹ̀ náà wọ́n gbé fún yàn jẹ́ fi jẹ sàárì fi sínú. Èyí tí mo ní mo fẹ́ fi kún ni pé ẹlòmíì náà tún máa wá béèrè pé ẹ dákun, obìnrin tẹ́yìn ò tí fẹ́ sílé, síyàn lè fóúnjẹ rẹ̀ sínú tó lè fi jẹ sàárì? Èyí tá wíhun náà látún wípé ẹn tí ọba lè fún ọ lóúnjẹ tí ṣe rí ọgbọ́ láyé ọmọ gbóúnjẹ rẹ̀ káwẹ̀ ó tó dé, kọ̀gbọ́ láyé rẹ̀ nú àwẹ̀ náà, àmọ́ kìí ṣe nú àwẹ̀ nìkan. Torí pé àwọn èèyàn wa kọ́dẹ̀ lómi ọ sọ pé oúnjẹ àlè nígbè Ọlọ́run yọ̀ǹda kéèyàn jẹ oúnjẹ àlè tẹ́lẹ̀? Ẹ̀dàkùn ẹjá fèsì yíwọ̀n sọ̀rọ̀ ọ̀nà àwẹ̀ nìkan, gbogbo tí Ọlọ́run ọ̀yọ̀ǹda kí tó ipá wa làákàn lò fẹ́ nu wa tẹ́lẹ̀ náà, gbogbo ẹni tí ọba ti sí igi láàárín yín, kí ló fà ń dáná fún rẹ ní kọ́dà káwẹ̀ tó dé ó nípa báyìí mo ti jẹ́nu. Wallahu ta'ala a'lam.
Number 10. Number 10.
Wọ́n pẹ̀ wọ́n mú nọ́mbà yẹn.
Assalamu alaikum.
Alaikum salam.
Number 6.
Assalamu alaikum.
Ọya, ọjọ́ ti lọ.
Ìbéèrè mi kò lọ nípa àwẹ̀, but ìbéèrè náà
Ẹ̀ ṣé kò sí béèrè àwẹ̀? Ọ̀nà bismillah, bismillah.
Náà ni pé nípa istikhara, nípa pé bóyá èèyàn fẹ́ fẹ́ obìnrin, èèyàn wá ṣe istikhara lórí ẹ̀, èèyàn rí pé istikhara yẹn Ọlọ́run ní kó dáa, but genotype ó wá fọ́ sí AS AS. Ṣé istikhara ní kéèyàn tẹ̀lé ni àbí genotype?
Alhamdulillah, Ọlọ́run ọ̀sán ilẹ̀ sàn dáadáa. Ìbéèrè tó ṣe pàtàkì ní ìtàfà náà béèrè, ẹ dákun ẹ jẹ́ á ní sùúrù. Ọ̀rọ̀ istikhara àti genotype tàfà béèrè, ẹ̀rí bá àfà àti béèrè, àfà ní istikhara ní ká lò ní àbí genotype? Èyí ń èsì ní pé istikhara lálò, àmọ́ ǹjẹ́ istikhara tako genotype? Ibi tí èsì wà nù. Ntí istikhara cover ojú ọ̀rọ̀ genotype lọ. Bàbá gbọ́n tí ń jẹ́ istikhara yìí, torí ọ̀rọ̀ ti genotype ojú pé ó ṣeéṣe kí ọ̀kan náà àwọn ọmọ yín ẹ́ kó ní tí wọ́n ń pè ní sickle cell anemia ọ̀tán, ó sì lè mọ́ sí. Àmọ́ tí istikhara ó ṣe kọjá, ọkọjá kíni, ọkọjá ilé yìí. Àìmọye àwọn èèyàn tí wọn ò ní ọmọ, wọn ò ní jẹ́ kò ní sickle cell anemia, but wọn ò lè bára wọn gbé ọ̀sẹ̀ kan, ìbágbé wọn ò lè rọrùn fọ́sẹ̀ kan. Gbogbo yíhun agbára genotype ọ̀ràn kò sí genotype jẹ́ sọ fún yẹn pé ẹ̀ ní gbọ́ra yín yé mọ́ lẹ́yìn oṣù kan, àbí? Àhà, istikhara lọ́ràn gbogbo eléyìí hùn. Àwa ni ẹjẹ́ ẹmẹ́jà sí ṣẹ̀rí àgbọ́yé. Anabuwa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi àránàbì ní tàdáwọ̀ ẹwọ́ ogun sí àrùn tí ń bá ń ṣe yín. Ìyún ni pé àrùn ara. Bẹ́yẹn bá wá mọ̀ pé níjọ́un ẹnìkan lọ́kọ́ dúó nú òrùn ẹ́n tí wọ́n fi wá padà rí pé á mẹ́yàn bá dóńbí kìíní yìí yọ́ làbà lọ, àbí? Kìí ṣe pé wọ́n bí mọ̀ ń mẹ́nìkan. Àwọn èèyàn tí ń dó ń bẹ̀ tí wọ́n sáré gbá mọ́ sáré pé ara mi sá ń gbóná náà ni wọ́n mọ́ tó fà, kí wọ́n tó padà wá discover pé á rà pé ńgbàtẹ́yìn dó nùrùn tí bàbá yóò dó ń bẹ̀ kò ṣe òun ní tẹ́ ní ṣe yìí, torí náà ọba di lọ́la òun náà lọ dó ń bẹ́ wò. Bí medicine ti ń bẹ̀rẹ̀ nù, lọ dó ń bẹ́ wò. Ńgbà tí wọ́n náà bá wá dó ń bẹ́ òun làwọn báwọn èbó bá fẹ́ experiment oògùn kan nísìn, wọ́n wá kó bí 100 èèyàn, ẹ máa fún àwọn, wọ́n wá wá àwọn 100 mi, ẹ máa fún àwọn. Kìí ṣe pé wọ́n ń pidán, wọ́n wá wò pé ẹ̀yin 100 yà ti test yẹn tó máa lò ògùn yìí, kí ló yàtọ̀ lára yín gbà tẹ́ ń lò ó? Ṣẹ̀rí ọ̀tako gbogbo yìí hùn. Gẹ́gẹ́ bí èèyàn ó ṣe rí pé ní a má lọ nú òrùn o, àbí má lọ nú òjò wọmọ yìí yóò dò tútù o. Kéèyàn wá pé bọ́lọ̀mbá ló tútù ó mú ni yóò mú, bí ọ̀bá sí ló tútù ó mú.
Kò ní mú ẹ má kìlọ̀ fún pé kọmọ wọn mọ́ lò nójò. Kò gbọ́ ṣẹ̀rí àyè nù. Káwá asbab, àwọn sábàbí nínú ṣẹ̀ríà ni. Ẹ̀rí lórí ẹ̀ ni arákùnrin tó wá bá Nabi sallallahu alaihi wasallam tí Annabi ní ràkúnmí rẹ̀ dà, ó lóun ti fi sọ́ lọ́hun ta mẹ́rin. Annabi ní lọ so mọ́lẹ̀. Bọ́ bá so tán wà fi sọ́ lọ́hun. Aqilha thumma tawakkal. Àmọ́ ojú ràkúnmí rẹ̀ lẹ̀ tó sì mọ̀ pé a máa so ràkúnmí ni ọwá ló fi sọ́ lọ́hun, ṣẹ̀ríà kọhun. Nípa báyìí, ẹ̀rí ọ̀rọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ní máa béèrè rú béèrè tá fa béèrè yìí. Àìyé tó lẹ́lòmíì fi ń tú pé àbí wọ́n tó ń tako ní istikhara wí, kò takora wọn. Irú experiment yẹn náà ló lead wọn into pé bírú ẹ̀jẹ̀ tí ẹ bá rí báyìí, bọ́ bá tún kọlu ẹni tí ẹ̀jẹ̀ tí ẹ náà rí bẹ́ẹ̀, ìsábà mọ́, tí sì ń rí bẹ́ẹ̀ lóòótọ́. Tí èsì pá bí ọ̀rọ̀ wọ́n kàn wí tó ju wọn ò tó. Bẹ́yẹn bá wá ní ọ̀nà tí ó fi yà fún yíhun, ó dàbí ẹni tí ó lọ nú oòrùn àbí tí ó lọ nú òjò, kí bọ́ ọmọ bá mú àbí kí kó tútù ọmọ bá mú. Ṣẹ̀rí ò tako yíhun o. Ṣẹ̀rí ò ṣe kíni? Kò tako yíhun. Òun làwọn àfáà ṣe ṣe fátíwá kọ́dà ní Maka ní Madina pé bí ẹ bá nídìí àti yẹra yín wò kẹ́ tó fẹ́ra yín, kò láìfí. Nígbé báwọn bàbá wa tí máa fẹ́ra wọn tẹ́lẹ̀ ta lọ yẹ kíní wò, gbígbà tí rí ń gbà òun nù. Yòmí náà ó tún dé báwọn èèyàn láyé tó yàtọ̀ fẹ́ ìtawà ń lò yìí. Ẹ má jà sí ṣẹ̀rí Ọlọ́run gbọ́. Aqilha thumma tawakkal. Ànábì ní lọ de ràkúnmí òun mọ́lẹ̀. Sá fún gbogbo tí wọ́n yí orí pé eléyìí sọ̀rọ̀ àlọ́, yí máa farú nǹkan báyìí. Má lọ ní òjò, má ṣeré nóòrùn, má fẹ́ ni tí ẹ̀jẹ̀ rẹ̀ bá jọ rí báyìí. Wá fi yókù lẹ̀ fọ́lọ́run. Torí pé bí gbogbo ẹkú pé tẹ́lẹ̀ náà, bọ́lọ́run bá ní ọmọ rẹ̀, àwọn ọmọ wọn máa kú, wọn máa kú náà yìí. Kọ́lọ́n kó fi ṣọ́ rẹ̀ sọ wa. Àbí? Àhá, ẹn tí istikhara ń ṣe ojú ọ̀rọ̀ genotype lọ, kò takora wọn dépò tá ma wá pé istikhara ní ká lò ní, àbí méjèèjì náà lèyàn lè lò tí ó sì takora wọn. Wallahu ta'ala a'lam.
Ìbéèrè àwọn obìnrin. Ó ní obìnrin tí ó lóyún nínú Rọ̀mọ̀dọ́nà, bó ni ó ṣe san ààwẹ̀ rẹ̀? Ìkejì ni pé ó wá lóyún nínú Rọ̀mọ̀dọ́nà, ó kò lè gbààwẹ̀, ó tún wá bímọ, ó tún bọ́ sínú Rọ̀mọ̀dọ́nà, kò lè gbààwẹ̀, bó ni ó ṣe ṣe?
Ó di Rọ̀mọ̀dánà méjì. Alhamdulillah. Ẹ dákun, ẹ já ní sùúrù. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sisters wa ní béèrè yìí ní ọkàn tí ó sì wù wọ́n kí wọ́n gbọ́ àlàyé ń pa rẹ̀, Ọlọ́run ó ṣe rọrùn. Ẹ dákun, ẹ dákun. Ẹ rí pé mo bi Mọ́lá Ibrahim nísìn, mo ló di Ramadan mélòó? Torí mi ti rí ó mẹ́ta ni o. Pé ńgbà tí ó tún fi di Ramadan míì, ó tún ti lóyún. Bóyá ńgbà tí ó bá fi di Ramadan míì, ń tún tọ́mọ lọ́wọ́. Yóò wá di Ramadan mẹ́rin tó wọ́n máa jọ̀sán. Ọlọ́run ó ṣamọ̀nà wa o. Ẹ̀rí ààwẹ̀, ta ló lè gba ààwẹ̀, ta lọ́lọ́run yọ̀ǹda kó má gba ààwẹ̀, òun láti ké fúnra wa ni. Olúwa ní ayyaman ma'dudat. Gbogbo wàhálà tẹ́ ń wá kì yí, ó lóyún, ó bímọ, ayyaman, ọjọ́ tó lóǹkà ní oṣù ẹyọ kan nínú 12. Ẹ jẹ́ á ronú sí Al-Qur'an al-Karim. Ayyaman ma'dudat. Ẹ̀yin oní máàsì, how many percentage inú? Kò wọ́ 10 àbí? Tọ̀. Nínú 12, oṣù ẹyọ kan. Ká tún wá gba ṣètọ́nì láyé, ìyẹn ó bímọ, ó lóyún, ó tún bímọ, ó tún lóyún. Àmọ́ n tí ó jẹ́ ká wá ṣàlàyé ni pé àwọn míì ń gbọ́ fatiwa kan, kìí ṣe fẹ́ ẹnu lẹ́lòmíì fi ń ṣe, ẹlòmíì ọmọ ó rò pé bó ti rí nu. Al-Qur'an al-Karim, ó ní faman kana minkum maridan. Ìran àwọn èèyàn tí ò lè gbààwẹ̀ nú o, ẹni tó bá rẹ̀, aw ala, àbọ́ wà lórí ìrìn àjò, fa'iddatun min ayyamin ukhar. Àwẹ̀ tí ẹ Ọlọ́run ò bùn o, Kọ́kọ́ kalẹ̀ kọ́ mọ̀ bọ́ bá di ọjọ́ míì tí ó sáàrẹ̀ tí ó sí rìn àjò, kó ṣe kíní, kó san padà. Immediately lẹ́yìn rẹ̀ Ọlọ́run wá ní wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Lẹ́yìn ìran àwọn méjèèjì yìí, ìran kẹta ní 'ala alladhina yutiqunahu. Al-Imam Ibn Abbas ń bí tafsiru aya yìí, ó láwọn ni kàṣẹ́ìkì wà ṣẹ́ìkà, bí àgbàlagbà arúgbó, yutiqunahu, àárẹ̀ kí ń ṣe, àmágbára yìí ò tó kó fi gba ààwẹ̀ ń túláàsì, bọ́bá lóhun gbà túláàsì ni. Irú wọn ni fídíyàtú ta'amu miskin, fídíyàtú ta'amu miskin, pé irú wọn ni máwùlẹ̀ gbààwẹ̀ tí ó ní ọlá, ma fún aláìní kọ̀ọ̀kan ní oúnjẹ lọ́jọ́ kọ̀ọ̀kan. Irú èyí tá ti wílẹ̀ kan pé àsìgbọ́ tí ń bẹ́m̀bẹ̀ náà ti clear rẹ̀. Bọ́ bá ti fún ní ìsinu, òdè nínú. Bọ́ bá ti fún ní, ọba tún fún sáàrì, ó di mélòó? Ó di méjì nù. Kò bá sì kó aláìní 30 jọ, kó fún wọn ní oúnjẹ níjọ́ kan náà, ó di mélòó? Ọdọ̀gbọ̀n náà nù. Kò bá sì máa fẹ́ ní kọ̀ọ̀kan ní ọjọ́ kọ̀ọ̀kan kó fi pé 30 ọjọ́, ọ̀sẹ̀ náà nù. Bọ́ bá jẹ́ 29 náà láàwẹ̀ ní 29 náà ní ó ṣe. Ìyẹn ti clear. Tá bá wá wo ìran èèyàn mẹ́ta yìí, kò sínú áyà yìí olóyún àbí kíní, àbí ẹni tí ń fọmọ lọ́yàn. Àmọ́ kìyàsù wọ̀ ipé bá bá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, olóyún náà yọ wọ̀ kan nú mẹ́tẹ̀ẹ̀ta, àbí? Àkọ́kọ́ sáfàrù kọ̀ kìí so olóyún nìkan ní máa rìnrìn àjò. Ìdájọ́ ẹni ó wà lórí ìrìn àjò lè kan olóyún. Ókú mélòó? Ókú méjì. Ìmọ̀ káka olóyún kún ẹni tó rẹ̀, àbẹ́ni tí ò lágbára tó láti gbààwẹ̀. Bẹ́ẹ̀ náà lẹni tí ń gbé ọmọ lọ́wọ́. Ní ojú tí náà, èwo lọ́jọ́ nú méjèèjì? Sọ́rẹ̀ olóyún? Kọ̀rẹ́ kò lágbára dé gẹ́gẹ́ bí arúgbó tí Ibn Abbas wí, bó ti rí náà nù. Ọ̀nà kejì tẹ́ fi tún gbọ́ yé ni pé bá bá wo àwọn ìran èèyàn méjèèjì yìí, oríṣi nǹkan méjì ló dí wọn lọ́wọ́ tí ò jẹ́ wọn gbààwẹ̀. Àwọn kan bẹ tó ṣe pé ní fa'iddatun min ayyamin ukhar, wọ́n san lọ́jọ́ míì, torí pé n tí ń ṣe wọ́n ó nígbà kan tí ò ní sí mọ́. Òun làwọn fi lè láǹfààní fa'iddatun min ayyamin ukhar. Tọ́, àwọn ẹni yìí, ń jò ní èèyàn máa gbádùn bí ogbó? Ìgbé àwọn bàbá kìíní àti àdúgbọ́lọ́dọ̀ Ọlọ́run ò gbó mọ́. Àbí só ṣeéṣe? Ní òjé Kùránì ó pé fa'iddatun min ayyamin ukhar. Kò sí yíò lọ́rọ̀ tí wọ́n mọ́. Tí wọ́n èkó láyé tí ọba tún máa wọ́ọ̀sì sí. Òun ní ẹ̀rí pé ìran tí máa jẹ́ kéèyàn má gbààwẹ̀ méjì ni. Èyí tí ó wà ńgbà kan tí ò ní sí ńgbà kan, fa'iddatun min ayyamin ukhar. Èyí tó yí pé ní ọ̀rọ̀ fa'iddatun min ayyamin ukhar kọ́, kò sí hópù pé kíní yóò kú ó, gẹ́gẹ́ bí ogbó, gẹ́gẹ́ bí ọgbẹ́ ẹnu àti gbogbo àrùn tí ò tí níwòsàn pé bọ́yá ń gbà báyìí ní ó kó mẹ́. Gbogbo ẹni ó bá ti rí báhùn, fidyatu ta'ami miskin. Ẹnu tí òun ó ṣe ni pé máa fún aláìní kọ̀ọ̀kan ní oúnjẹ, ó ti tán. Àmẹ́ni tó bá ṣe pé ní in tí ń ṣe yìí, ọpẹ́ ni ó yá ni, yó padà ṣe kíni? Yó padà kú. Òfin tí ẹ ní fa'iddatun min ayyamin ukhar. Bẹ́ẹ̀ bá wo mo ti bí ilẹ̀ kan nìna, ibo lolóyún wọ̀nù méjèèjì? Gbogbo ojoojúmọ́ ayé lèyàn máa lóyún tí èkú, tí èkú ní ọmọ fọ́mọ lọ́yàn. Àjẹ́ pé fa'iddatun min ayyamin ukhar ni wọ́n tún súnmọ́ ń bẹ̀rún náà. Eléyìí ni ọ̀rọ̀ tí ó tẹ̀wọ̀n jù. Ká wá padà sí orí tí mo láwọn fatiwa tẹ́lómí ma gbọ́, ìpé Ibn Abbas ní olóyún àtẹni tí ń gbé ọmọ lọ́wọ́ kí wọ́n máa fún Aláìní kọ̀ọ̀kan ní oúnjẹ. Òun làwọn míì gbẹ́sẹ̀ lé pé kò nídìí wọn gbáwẹ̀, kó máa fún aláìní kọ̀ọ̀kan ní oúnjẹ. Alhamdulillah, apadà wá rí léyìí tí ọ̀pẹ́ púpọ̀ àwọn alfa gẹ́gẹ́ bí Sheikh Ibn Uthaymin, ẹni ọba ní tíra àwọn tí wọ́n ń pè ní Ash-Sharhul Mumti', Ash-Sharhu Al-Mumti'. Wọ́n sálàyé ń bẹ̀ pé ní àà ẹ má sí ọ̀rọ̀ Ibn Abbas gbọ́yé. Ibn Abbas ò lè takò Al-Qur'an al-Karim. Òun ló túnmọ̀, Ibn Abbas ló túnmọ̀ wa 'ala alladhina yutiqunahu, pé àwọn tó pé ní kìí ṣe páàrẹ̀ ni, àmọ́ wọn ò lágbára tó láti gbààwẹ̀. Pé riwaya míì ó clear riwaya yìí nínú riwaya Athar Ibn Abbas yìí pé Ibn Abbas sọ ń bẹ̀ pé yóò san àwẹ̀ fa'iddatun min kílódé? Ó sì yẹ káwọn obìnrin ọgbọ́. Ẹ lè rí bátìrì mi tó sí bí. Yóò san àwẹ̀. In addition to that, yóò tún wá ṣe kíni? Yóò wá bọ́ aláìní kọ̀ọ̀kan. Wọ́n ní nítorí pé kíni? Wọ́n ní nítorí pé n tó ṣe tí ò fi gbààwẹ̀, ara tí ẹ̀kọ́ wà, torí ẹnìkan ni. Kìí sára tí ẹ̀, obìnrin tó lóyún kìí ṣe torí tí ẹ̀, torí oyún ni. Obìnrin tí ń fún ọmọ lọ́yàn kìí ṣe torí tí ẹ̀, torí ọmọ tí ń fún ní ọyàn ni. Pé èyí ń ní Ibn Abbas wí pé bọ́ bá san àwẹ̀ yìí tán, èyí wọn ò tí tán ọ̀ràn tí ẹ o, kọ́dà yóò tún fún aláìní kọ̀ọ̀kan ní oúnjẹ níjọ́ kọ̀ọ̀kan. Nípa báyìí, òun ni pé mas'ala yìí khilafu ń bẹ ń bẹ lóòtọ́, àmọ́ khilafu tí a rí jáníbù kan tó wà rọ́jíhù àti jáníbù kan tó wà marjúhù ni. Èyí tó tẹ̀wọ̀n jù nínú ọ̀rọ̀ yìí tó bá násù al-Qur'anil Karim wí ló jẹ́ ń bẹ̀rẹ̀ lórí ìtumọ̀ àyà ni. Òun ni pé Olúwa ti jẹ́ ó yé wa pé ìran èèyàn méjì ní gbààwẹ̀ pẹ̀lú àìlágbára. Àìlágbára láíláí àtàìlágbára tí kíni? Tí ó padà kú. Ẹni tí ó padà kú, fa'iddatun min ayyamin ukhar. Èyàn sì ní máa lóyún títí ayé, àbí kó máa fọ́mọ lọ́yàn títí ayé. So kọ́lọ̀nkọ́ kó ṣe rọrùn fáwọn obìnrin wa o. Ẹni tó bá ti fọ́ọ̀lù sírù nǹkan báyìí láwọn ọdún tó ti lọ, kó tètè mọ̀ láti sìn. Ramadan tí ń bọ̀ ìmúrapọ̀ gbáwẹ̀. Èyàn wà nú oyún ni, àbọ́ wà ní fọ́mọ lọ́yàn. Ẹnu èyí tó bá wá lè gbà sáti jẹ́ ọ lákọọ́lẹ̀. Bígbà tó ń ṣe haidọ̀ tó gbàwẹ̀, àbó ń ṣe nífásù tí ó gbàwẹ̀, Ọlọ́run òkú búnyàn láwẹ̀, àbí? Bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ pé ẹ san eléyìí náà. Èyí tí a tún fi kún ní pé ká wá ronú sí kọ́dà àwùjọ wa tá ń gbé náà. Ẹ̀yin obìnrin lónìí, èyí ọ̀kan àwọn ìyá wa, àwọn obìnrin wa ní, àwọn ìyàwó wa, àwọn ẹ̀gbọ́n àbáwọn àbúrò wa. Ẹ bímọ tó àwọn tó bí àwa àtàwọn tó bí ẹ̀yin náà, àbí? Nígbàtẹ́yìn ọba fi bí dé rí ẹlòmíì mẹ́rin, márùn-ún, ọ̀pọ̀ jù mẹ́fà, wọ́n tiẹ̀ ti máa sọ fún lọ́sípítù tí ń lọ náà pé wà ése ẹtún ti dé ní. Ibi àlọ́ ayé dé nísìnú. Àwọn tó bí wa o mẹ́wàá ń bẹ, àbí? Kódò 12 ń bẹ. Àwọn ọ̀gbọ́rú fátíwá yìí. Kò sí ìyá tó bímọ mẹ́wàá tẹ́ gbọ́ pé ó jáwẹ̀ ọdún kan, pé odidi Ramadan kan wá ní òun fọ́mọ lọ́yàn, ẹ̀yìn àbí òun lóyún lọ́wọ́. Ẹ má jẹ́ á gba ṣètọ́nì láyé o. Ayyaman ma'dudat. Ọjọ́ mélòó? Oṣù kan péré nínú 12. Àwọn ìyá wọ̀nyí kọ̀ tí ẹ, àwọn ọ̀tí ẹ̀ mọ́. Wọ́n sì ń gbáwẹ̀, wọ́n sì ń bí gbogbo ọmọ tí wọ́n bí náà, nǹkan kan ò sì ṣe wọ́n. Èyí tó jẹ́ ṣe pàtàkì ní pé nílànà ta tú fúnra wa ní Al-Qur'ani, èyí tó tẹ̀wọ̀n jù ní pé olóyún tí ó bá gbáwẹ̀ àbẹ́ni tí ń fọ́mọ lọ́yàn, fa'iddatun min ayyamin ukhar. Wallahu ta'ala a'lam. Naam. Naam.
Ìbéèrè obìnrin.
Naam.
Wọ́n ní
Wọ́n ń gbọ́ báwọn náà, tẹ́ ìbá ti pariwo wọn gbọ́.
So wọ́n ní question lórí pé kí ni ẹ̀rí lórí pé wọ́n ní kí ni ẹ̀rí lórí pé kí èèyàn lọ sí Central Mosque kó tó ṣe itikaf, àti pé kí ni ẹ̀rí tó recommend mọ́ṣáláṣí mẹ́ta.
Ìbéèrè méjì lárábìnrin ìbéèrè. Irú eléyà fẹ́ máa sọ di bóyá síkò tí ìtìkáàfù bá súnmọ́, bọ̀tí ń gbọ́ ti béèrè nísìn. Àkọ́kọ́ béèrè ni pé kílẹ̀ rí tó ní ká lọ mọ́sálásí jímọ̀ àbí? Ok, mọ́sálásí jímọ̀ nù àbí? Torí àwọn àdánwò ni pé àwọn èbó tú àwọn nǹkan kan fún wa tí a sì ríra wa gbà kó mẹ́ Mọ́lá Ibrahim. Kò sí Central Mosque nínú Islam, kò sí mọ́sálásí tí ó central nínú Islam. Mọ́sálásí méjì ń ṣẹ̀rí àmọ́, almasjidul jami'u walmasjidu sọ̀gìr, èyí tí ń bẹ nínú ṣẹ̀rí ànù. Mọ́sálásí wọn kí jímọ̀ ń bẹ, mọ́sálásí yà wọ́n kí jímọ̀ ń bẹ. Òun náà ní bẹ́lómí ọba wídì sí náà pé òun lọ Jumat service, Jumat gíní service, Sunday wọ́n ti ma service. Òdodo ní bí ó ti wọlé nù. Kò sí service ń jọ jímọ̀, sọ̀látù lọ́wà ń jọ jímọ̀. So torí àwọn náà kọ́ wa ń wé lóòtọ́, àmọ́ wọn gbọ́dọ̀ kó làákàyè wa lọ. Ẹ̀hẹ́. So nípa báyìí, èyí tí arábìnrin béèrè pé mọ́sálásí tí ṣé dandan ni kí èèyàn dé mọ́sálásí tí wọ́n ti ń kí jímọ̀ kó tó ṣe ìtìkáfù. Èsì lórí eléyìí ni pé dandan ni. Kí ló fà ni pé ìrun jímọ̀ fọ́kùnrin dandan ni. Ìrun jímọ̀ kí ni? Ìtìkáfù ńkọ́? Ṣé dandan ni ìtìkáfù? Ìtìkáfù èsè dandan. Èyàn ń wá náfílà àlékún oore, àlékún ìyọ́nú Ọlọ́run tó sì dáa púpọ̀. Ṣẹ̀rí ọ̀wá kò fi bì kan gbà wá láàyè kéèyàn máa rá ọ̀ràn èèyàn láre torí pọ́ fẹ́ ṣe kíní, torí pọ́ fẹ́ ṣe náfílà, kò fi bì kan wọnú ṣẹ̀rí àbẹ́. Mo rò pé àwọn obìnrin ń gbọ́ ń pè pé àwọn béèrè, àbáwa náà mọ̀ padà sọ fún wọn. Ẹ̀ tí èèyàn fi gbọ́dọ̀ dé mọ́sálásí jímọ̀ kó tó ṣe ìtìkáfù ni pé èèyàn wá gbọ́dọ̀ jókòó mọ́sálásí kan kó pòun ṣe ìtìkáfù, wọ́n máa wá kí, wọ́n máa kí jímọ̀ lọ kó pé Ọlọ́run ti yọ̀ǹda tòun. Àà, ìtìkáfù lẹ sí ìrun jímọ̀. Dandan ni jímọ̀, ìtìkáfù èsè dandan. Àwa gbọ́dọ̀ rá dandan láre nítorí pa fẹ́ ṣe ntí èsọ̀ràn èèyàn tó ní ládá. Ẹnu pé àyàfi tọ́kàn lè wà ń bẹ̀ ni pé ẹni tí ó fẹ́ wọ ìtìkáfù lọ́dún kọ̀túnla àbọ́dún kújọ́ 4, ìjọ yìí sì jẹ́jọ́ Sátidé. Kọ́dà bí orí mọ́sálásí jímọ̀ kọ́sá ti lọ mọ́sálásí tí wọ́n ti ń kí jàmá. Kí ló dé? Ta ló mọ̀ tó dé? Torí kò sí jímọ̀ míì mọ́, kìí ṣe pé wọ̀ ni, in tí ó fà ló ti kú mẹ́un. Al-hukmu yaduru ma'a illatihi wujudan wa adama. Kò sí jímọ̀ míì mọ́ tí ìdí ó fi dé. Torí náà bọ́bá kí mọ́sálásí tí wọ́n ti ń kí jàmá ni kò sí ń bẹ̀ náà kọ̀ láìfí tọ́ bá rí bẹ́ẹ̀. Àmọ́ èyí tí jímọ̀ ọba ti báyàn túláàsì ní ká lọ mọ́sálásí tí wọ́n ti ń kí jùmọ̀ ká tó ṣe ìtìkáfù. Ìbéèrè kejì wá ni pé ẹ̀rí tí ó ní ká lọ mọ́sálásí mẹ́ta, ìyẹn ni pé mọ́sálásí Maka, mọ́sálásí Ànábì Muhammad sallallahu alaihi wasallam àti mọ́sálásí Kudus, ká lọ ṣe ìtìkáfù ń bẹ̀. Alimamu Hudhaifa ibn al-Yaman, Hudhaifa ibn al-Yaman nínú àwọn sọ̀hábí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Òun lọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin òun àti Abu Musa al-Ash'ari, sọ̀hábí làwọn méjèèjì. Hudhaifa ní òun àti Abu Musa pàdé ara wọn. Hudhaifa wá ń kọ̀mpléni fábú Musa pé ó rí lámọ́yìn àti lámọ́yìn. Ó sì lóhun ṣe ìtìkáfù láàrin mọ́sálásí àdúgbò wọn náà.
Tó sì mọ̀ pé annabi ní la i'tikafa illa fil masajidi thalatha aw fil masjid al-haram wal masjid an-nabawi wal masjid al-aqsa. Abu Musa wá dá Hudhaifa lóhun jọ́nà pé la'allahum hafidhu wa nasita. La'allahum hafidhu wa nasita. Ah, Hudhaifa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ó ṣe é ṣe kó pé in tí wọ̀ mọ̀ àbítọ́ gbàgbé àwọn ṣe kíni làwọn mọ̀. Ń fi hàn pé ní kọ́dà láàrin Abu Musa àti Hudhaifa, Abu Musa náà gbà pé bí Hudhaifa ti wí lórí. Wal-qa'ida nínú ṣẹ̀ríà ni pé qawlu sọ̀hábì, ọ̀rọ̀ tí sọ̀hábì bá sọ pẹ̀lú sọ̀hábì kejì rẹ̀, ọ̀kankan ò lè bíra wọn wó. Sọ̀hábì ni Hudhaifa, sọ̀hábì ni Abu Musa al-Ash'ari. Kọ́dọ̀ wọ́n hàn nù ríwáyà yípa wọn tí Hudhaifa ń wí ń pa wọn yìí náà, sọ̀hábà làwọn náà, tí ń fi hàn pa wọn pọ̀ ju Hudhaifa lọ. Òun ni ó mú jùmùhúrù àwọn àfáà, majority àwọn àfáà láti jọun dòní, wọ́n fi ní atharu yìí kò lè bí ẹ̀rí tí ń bẹnu Al-Qur'ani àtàwọn àhàdíthì míì wó pé wa antum aakifuna fil masajid. Gbogbo mọ́sálásí tí wọ́n bá ti ń kí jàmá, tí wọ́n ń kí jímà ń bẹ́, a lè ṣe ẹ̀tìkáàfù ń bẹ́. Kìí ṣe dandan gbogbo wa náà kí ọ láǹfààní àtowó àti àlàáfíà tẹ́yìn ó fi lè lọ mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àmọ́ èyí tí ò rújú ni pé ẹni Ọlọ́run bá gbà láyè kó lọ àwọn mọ́sálásí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ibẹ̀ ló ní ládájú, èyí ò ní ẹja wí. Àmọ́ pé báwọn kan ti ń wí kí lónìí, ẹlòmíì ti tú ẹ̀tìkáàfù mọ́sálásí míì, pé kílẹ̀ ń wá, ọfẹ́ lè pé wọ́n ń ṣẹ lọ́hun ni, pé ẹ̀kàn ń ṣe lọ́hun bí ẹ̀tìkáàfù tẹ́ ń ṣe yìí. Àà, kìí sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ táwọn alfa bí i bá ka tírà Alimamu Tahawi, Mushkilul Hadith aw mushkilul ta'wilu mushkilul Hadith wal Athar, Alimamu Tahawi sàlàyé rẹ̀ ń bẹ kẹrin pé ala fardi pé hadithi yìí kọ́dà àwọn àfáà ní mawqufun ala Hudhaifa, mawqufun ala Hudhaifa, wa ala fardi raf'ihi, àtú hadithi yìí bá ti tú àwọn míì. Kí làdíthì tó jọ ni pé la salata, kò sírun bí nǹkan báyìí bá ń lọ lọ́wọ́, tí ó sì tún máa ń bẹ́ pé bí èyàn bá kírun bẹ́ ìrun rẹ̀ ò wọlé, àmọ́run ni ò ṣe kíni, ládàá rẹ̀ ò pé, àì la salata kamilatan. Pé eléyìí náà ala fardi raf'ihi falma'na la i'tikafa kamilan illa fil masajidi ath-thalath. Eléyìí ni jumhuru àwọn àfáà wí, majority àwọn àfáà láti jọun tó fi dòní. Wallahu ta'ala a'lam. Ọlọ́run ó ṣe rọrùn fún gbogbo wa. Ọjọ́ ti lọ, àbí ṣé béèrè tún kù? Aago mélòó báyìí? Naam. Aago mélòó? Bóyá ká gba tàfà yìí. Naam. Naam.
Assalamu alaikum. Ẹ jọ̀ọ́, kí ni ìdájọ́ tó wà lórí mùsùlùmí tó jókòó gẹ́gẹ́ bí adájọ́, tó jókòó lórí àga gẹ́gẹ́ bí adájọ́ ọ̀ tàbí lọ́yà ní kóòtù tó ṣe kóòtù ṣẹ̀ríà, tí sì ń lo òfin tó ṣe òfin ṣẹ̀ríà? Ẹ jọ̀ọ́, kí ni ìdájọ́ tó wà lórí òǹtọ̀hún?
Ṣé lọ́yà lẹ́yìn? Tọ́, ẹ̀yin náà ń palẹ̀ rẹ̀ mọ́ yìí. Ìbéèrè àfá ni pé kí ni ìdájọ́ ṣẹ̀ríà lórí ọmọ mùsùlùmí tí ó jókòó gẹ́gẹ́ bí adájọ́ àbí àgbà ẹjọ́rò lórí òfin tí è sófin ti tọlọ́hun? Ìdájọ́ rẹ̀ ń bẹ nínú Al-Qur'an al-Karim. Aya mẹ́ta nínú Suratul Maida àbí? Olúwa ní, "Wa man lam yahkum bima anzalallah fa ulaika humul fasiquna" níbìkan. Níbòmí, fa ulaika humud zalimuna níbìkan. Níbi kẹta, fa ulaika humul kafirun. Mẹ́tẹ̀ẹ̀ta ló lè apply sí adájọ́ àbí agbẹjọ́rò. Níbòmí, ó lè sọ̀yàn di kèfèrí. Ńjọ́ èèyàn bá ti ń, àsìrá wọn tí ń ṣe lónìí. Ńjọ́ èèyàn bá ti ń lọ kóòtù pé Ntí ṣe ntọ́lọ̀ ní kéyàn ó se kọ́ lọ ilé ẹjọ́ pé òun rí nǹkan kan tí ẹ òfin òfin gbà láyé. Arọ́mọ mùsùlùmí tí ń dánrò ẹ̀wò lónìí o. Ntí Ọlọ́run wí, ìta nẹ́bí wí, wọ́n sì sanwó fóun. Kọ́dọ̀ lè jẹ́jà mọ́sálásí pé bẹ́ẹ̀ bá ní Ìsìláàmù wí, òfin ò wí, tí ó sì tún máa yánú wí èyí náà. Bẹ́yàn bá bá ti ẹ̀dẹ́bẹ̀ ń fa òlá iká àwáká kàfàrà ẹ̀hún lọ kàfàrà rẹ̀ o. Ah, gbẹ̀yàn bá ti ń pé kọ́dà bẹ́ẹ̀ bá ní Ọlọ́run wí, ṣé òfin Ọlọ́run là ń lóyún àyíní? Torí náà kúnkàlùkọ́ ọmọ oko bí tóun bá ń ro. Àmọ́ ká wá fi kún pé gbogbo èèyàn náà kọ́ wá ní ulaika humul kafirun, òun lẹ́jẹ́ kùrá fa ulaika humul fasikun. Ẹlòmíín bẹ́ tó pé tí ọmọ ń bi pé á ó sì pa òfin Ọlọ́run tí ó ń lòfin mi físíkùnù, ìwà pòkí. Àdọ́ọ̀lìmúnà ó sì ń sàbòsí tí ó tó dólúmù, tí ó tó kíni kúfúrú. Ìran mẹ́tẹ̀ẹ̀ta ní ń bẹ. Irú téèyàn bá fọ́ọ̀lù sí òun láàfi wá àmẹ́rin inú mẹ́tẹ̀ẹ̀ta ikọ̀ sọ́kan tó ní ulaika humul muflihun. Àbí? Àhà, ní pé bàbá ní tanra wa, lẹ́kṣọ́rà lèmi náà ní àwọn náà là ń kọyín. Òdodo tí ń bẹ́m̀bẹ̀ ni pé ẹjẹ́ gbogbo owó gbìyànjú bá ṣe yọ ara wa kúò níbi humul fasikuna, humul dhalimuna, humul kafir. Ó sì rọrùn bàbá rẹ́dí àti ṣe. Ẹbóhun lẹ́nìkan bẹ̀rẹ̀ ní Zamfara, àbí? Bẹ́yàn bá fẹ́ gbé gbèsè ayé ń Zamfara nísìn láti gbogbo gbèsè ayé rẹ̀ tí è dópin, tí ò ní dé kóòtù mí yàtọ̀ fún kóòtù ṣẹ̀ríà, ayé ti wá o. Ọ̀kọ̀jọ́ tí wá yà yín pé mo fẹ́ kọ́kọ́, mo fẹ́ ṣe kinní nìkan ní tọ́lọ́hun. Àmọ́ ìjí ọba tí ṣe yíhun, Ọlọ́run ò gbọ́dọ̀ dá sí. Kò rí bẹ́ẹ̀ mọ́ ń bẹ́ẹ̀. N tá fi máa wá encourage irú ẹ̀yin tá ń kọ́ àbúrò àwa náà tí a fara pẹ́ bẹ́ẹ̀, òun ni pé bí ọba sí ẹnìkankan bẹ̀ ń rú àfáà tí ń lè béèrè béèrè, yóò burú jù báyìí lọ. Yóò ṣe kíni? Yóò burú jù báyìí lọ. Tọ́rẹ́ lómi ò ní gbọ́ yé pé kí lèyàn wá kún wá ń bẹ̀ hàn. Bẹ́yàn bá bá níyàn pé torí bí ọba dé, wọ́n tí ẹ̀ ọ̀ ní lè dé bí wọ́n ti máa yanjú ẹ̀. Ibi tí wọ́n ti pé èyí tó dájú nísìn, òun ní kára wọn tó ti dàgbà nú adájọ́, àbágbà nú lọ́yà, káwọn gan ma wá sọ pé ṣẹ̀ríà yìí ló dá, ọ̀rọ̀ tí wọ́n ní ọ́ta. Gbogbo ẹni tí ọba tí mọ̀ débi táwọn mọ̀ dé, wọ́n kàn ní ẹ̀ nígbà tí ọmọ ní jẹ́ ní fi ń bíbẹ̀. Nípa báyìí, káàfọ́ ọmọ bẹ̀rù, kọ́mọ́ lọ withdraw lọ́la. Àníyàn tí a bá gbé débẹ̀, òun ni ká máa wá work towards àníyàn. Torẹ́ lómi àníyàn àníyàn náà ní 20 ọdún, 30 ọdún, ń rówó ń bẹ́, ń gbádùn ń bẹ́, ó ti gbàgbé àníyàn tó gbé débẹ̀. Bí àwọn èèyàn wa tí ń bẹ ń báńkì náà ni, ẹlòmíì kọ́ wà ń bẹ́ ó wúlò, torí pé jàmbá mi ń bẹ tí wọ́n ń ṣe fún Ìsìláàmù. Gbogbo owó tí gbogbo wa jọ ní, ẹ́ tí gbogbo ọmọ Nàìjíríà jọ ní, wọ́n mọ bí wọ́n ṣe ń fi ràn àwọn kan lọ́wọ́. Mo ti rí ẹni tí ó confess fún mi bẹ́ẹ̀ pé n tóun fi sẹ́kù ń bẹ́ ń tóun nù. Tàbá wá ní kóun ó kó ń bẹ́ nísìn òun ṣe tán. Èmi nìkan kọ́, àwa tọ́jọ́ sọ fún náà rí pé nírú tóun wí kọ́ wà ń bẹ́ sí dáná. Àmẹ́lòmíì náà òun náà kọ̀ wá tán mọ́. Òun náà wá ti ń gbádùn bẹ́ẹ̀, tí ń ṣe tọ́, ó bá ti wá dìbà òun lọ́mọ, òun ní òròjọ́ lọ́dọ̀ Ọlọ́run. Fatiwa náà ọ̀ràn yíò mọ́ o. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.